Through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn nìkan ní Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọ́lé Moshood SMD Sport, látọjọ́ Ajé Monday títí dọjọ́ Ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀mọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣòwòlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá, ṣe kí n máa tọ́ yín kí n láǹfààní láti gbé yín níbẹ̀. Ikọ̀ Man U, wọ́n fẹ́ gba ikọ̀ Chelsea, wọ́n fẹ́ gbá wọn lójú ni wọ́n fi wà só, wọ́n fi gba epo pẹtiró tó ti wọ́n láwọn kó ta wà, wọ́n fi gbà lọ́wọ́ ikọ̀ Chelsea. Wọ́n mú wàsó dání, ìyẹn ₦50, wọ́n fi gbé epo 10 litre ìyẹn lọ́wọ́ èèyàn. Ẹ̀rí pé èpè ẹni yóò padà fún ẹni yẹn, èpè ni yóò padà jẹ́ ikọ̀ Man U, wọ́n ti ṣe láti gbé Harry Maguire, ìdẹ́gbẹ̀gbẹ̀ agbówó, Captain Fantastic. Wọ́n ní ikọ̀ Chelsea, Harry Maguire, ẹgbẹ́ Harry Maguire ẹ̀ fún wa Mason Mount, èyí tó yẹ pé agbára ní gbogbo ìyẹn fún ikọ̀ Chelsea, ó fẹ́ kó ní ikọ̀ Chelsea lákòókò wà yìí. Jẹ́ tí mọ̀ pé ikọ̀ Man U tẹ̀sí kó lọ ìyẹn fún ikọ̀ Chelsea, £55 million òun ni ikọ̀ Man U láǹfààní láti kó lọ fún ikọ̀ Chelsea. Wọ́n rí ikọ̀ Chelsea, wọ́n ń dáwọn báyìí £80 million àbí £88 million, àwọn ò ní fi Mason Mount, àwọn ò ní láǹfààní láti máa fi sílẹ̀. Nígbà ó sì jẹ́ pé ikọ̀ Man U ń tì wọ́n, wọ́n ti ní kí Harry Maguire, wọ́n ní kó mọ lágùntàn wọn wáyé o. Wọ́n ní sẹ́ni gbogbo owó yàtí Harry Maguire tó ń gba inú kò máa ń lò, £10 million, àwọn máa fún Harry Maguire fún kó máa lọ ìyẹn ní àdéhùn ọlọ́fẹ̀dé. Ẹ̀ tí wọ́n ní ikọ̀ Man U padà ronú o. Jẹ́rí Harry Maguire, a lè fi sórí Mason Mount mọ̀nà kan, a lè fi sórí Mason Mount, ìyẹn £55 million. Wọ́n sì bá lo Harry Maguire ìyẹn ní £30 million. Owó ajé àpapọ̀ ó jẹ́ £85 million. Ó ní ikọ̀ Man U náà ti gbé síwájú ikọ̀ Chelsea láwùjọ táwọn yóò ṣe. Ikọ̀ Chelsea ó gbà àbí wọn ní gbà? Wàsó àti epo 10 litre, ó jọra wọn, ó jọra wọn. Máa fi láǹfààní láti máa wọlé lórí ètò ní lọ́sàn-án tó nílé yìí. Bá ṣe ń gba sí yín lára, ẹ̀jẹ̀ máa bọ́ lára yín gẹ́gẹ́ bí ọmọ pátákọ́tọ́kọ́ ni ẹ máa kó mọ́ra gẹ́gẹ́ bí ọmọ Èkó, ó sì máa bá yín lára gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàdàn. Ó yá, ẹgbẹ̀gbẹ̀ kájọgbòkè gẹ́gẹ́ bí ọmọ olókè ni ọmọ bá àbùkù orílẹ̀-èdè Nàìjíríà, ọlọ́run ti bá àbùkù ìpínlẹ̀ Ògùn tiwantiwa. Ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Ọlọ́run bá àbùkù fún nígbà jẹ́ kó lọ́wọ́ ìyẹn tí kì í ṣe yàn ìyẹn jẹ́ pé yan ni wọ́n ti ní ẹni yọ jìgá lẹ́yìn ọjọ́ 2 nínú oṣù kẹfà ọdún 2023. Lórí ayọ̀ lẹ́yìn àánú ẹ̀ ọwọ́ ìní wa ní ìní ọjọ́ Jímọ̀ ní ọjọ́ àkójọ ayọ̀ ọmọdé ńlá láwùjọ. Ààzì ní báráyé fọwọ́ sí goodness mercy a máa tẹ̀lé gbogbo wa ní lọ́jọ́ ayé wa gbogbo. Ẹ̀yin tèmi, ẹ̀yẹ pásán ẹ̀ ní kòkó ẹ̀ ní báwọn gúnlẹ̀ sí ibùtí òfo ẹ̀ ayé sàmì ẹbí sí ẹ̀ sàmì kẹgbẹ́tọ̀ àdúrà mi, ẹ̀ fi owó àdúrà ìyẹn kẹfì bọ́jú. Àwọn oníbọ̀yìn débẹ̀ èmi bí fìdá mi lọ́sàn-án tòní báàsì gbogbo ẹsẹ̀ ló wà ọ̀dẹ̀rọ̀ lórí àwọn báàsì yẹn sí mi lára, wọ́n ṣe ń gbà sí mi lára ní wọn bá sá máa bá gbogbo sí mi lára ẹgbẹ́ mi wọn tọkọtọkọ ní nígbà tí risk of medical àwọn elétò àyẹ̀wò òun lòún wà ló wà ní agodo pẹ̀lú ọ̀gá wa níkànnì Olúwa Bísọ̀lẹ̀ Adébọlá ọgọ́ gẹ̀ẹ́sì sílẹ̀ bàbá gẹ̀ẹ́sì àwọn pé ikọ̀ Man U wọ́n borí ikọ̀ Man City lópin ọ̀sẹ̀.
A máa wò ó bá ṣe máa jẹ́, bó bá ṣe máa wà sí, wọ́n mẹ́rin lọ́wọ́ bá wà sí ọwọ́ SM Sport oníkẹ́tì wa bìnrin léèrè máa láǹfààní láti máa gbé yín níbẹ̀, máa já yín sí bẹ́tẹ̀bẹ́tà ẹ̀yẹn lọ́sàn-án tòní lórí ètò yìí, ètò wa ẹgbẹ́ sọ̀rọ̀ ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voice. Orúkọ báyìí níjànú ó wọlé mọ́ṣẹ́ lórúkọ tó SMD Sport. Ẹ̀jẹ̀ akọ́tílẹ́kọ̀ọ́ lápẹ́ láti ẹsẹ̀ kòkó, nítorí pé ọmọ tó bá sọ lẹ́nu ó sọ àpòyàkọ́ nìyẹn o. Yóò fẹ́ sọ lẹ́nu wọ́n máa sọ àpòyàkọ́ ó nínú èdè Abẹ́òkúta South Coaches League. Abẹ́òkúta South Coaches League, wọ́n ti bẹ̀rẹ̀ láàgọ́ta wà ní ìfẹsẹ̀wọnsẹ̀ 13, 13 league matches wọ́n ló láǹfà láti bá láàgọ́ta wà ní tẹwárí. Ikọ̀ Patriot FC yẹn ó ná ikọ̀ Nias FC pẹ̀lú àmì ayò 3-0. Nígbà ikọ̀ Golden Star go driving, owó drive wọn ṣe ló wà wọn lọ sínú igbó ẹ̀yẹ kan sódò lọ́tún náà ikọ̀ Golden Star. Tẹwárí ikọ̀ Olúwọlé FC àti ikọ̀ Tóyìn Amosu FC, àmì ẹ̀kọ́ lọ́lọ́mùbọ̀n láti bá sí wọn lára. AR United àti Allen Taylor Football Academy, òdo lọ́lọ́mùbọ̀n láti máa gbá. Tẹwá ikọ̀ Jọjú Bọ́dà Ìró, Jọjú Bọ́dà Ìró FC, ó kọ́ra lórí ikọ̀ gbọ́dọ̀ Ẹ̀gbá Anglican Diocese, Ẹ̀gbá Anglican Diocese. Wọ́n yẹ ṣe àdúrà, wọ́n ṣe pé Jésù, Jésù, Jésù àwọn lówó. Jọjú Bọ́dà Ìró ó fi ìyà gidi jẹ wọ́n ní pẹ̀lú àmì 2-0 lórí àkànṣe tábìlì. Báwo ló ṣe wà sí jẹ́ kí n já yín sí? Ikọ̀ Olúwọlé FC àwọn ló wà ní ipò alákọ̀ọ́kọ́ ẹ̀ pẹ̀lú àmì 27, 27 point lọ́fi láǹfà láti wà lókè téńté o. Ìjọba bọ́dà yìí àwọn ló wà ní ipò tó àmì 25, 25 point lọ́lọ́mùbà láti máa wà mẹ́ o. Golden Star FC ipò kẹta lọ́wọ́ lọ́mùbà láti máa wà, 22 point, 28, 28, 28, 22 point lọ́lọ́mùbà láti máa wà níbẹ̀. Tóyìn Amosu FC àmì 21, 21 point lọ́lọ́mùbà láti máa wà níbẹ̀. Ipò kẹrin Patriot FC àmì 18. Àwọn ọmọ olùkọ́ Ayọ̀ Sọ́mìdé wọ́n ti wà ń bẹ̀ náà ní ipò karùn-ún lọ́wọ́ láǹfààní láti máa bá lọ pẹ̀lú 18 point. Ikọ̀ Alantelo FA àmì 17 lọ́lọ́mùbà láti máa wà níbẹ̀. Ipò kẹfà, ipò keje AR United àmì 15, 15 point. Ipò kẹjọ Gold Driving FA àmì 12 òun lọ́wọ́ láǹfààní láti máa wà mẹ́, 12 point ní Ẹ̀gbá Anglican Diocese wọ́n láǹfààní láti wà ní ipò kẹsàn-án pẹ̀lú àmì 11. Nígbà tí ìgbà FC àwọn wà ní àwọn ló wà nígbẹ̀yìngbẹ̀yìn ipò kẹwàá lọ́lọ́mùbà láti máa wà pẹ̀lú àmì 4. Ní nǹkan ṣe jẹ́ lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń nọ́mbà ní àti máa já ní ìdíje kan níta gbá sí ọ lára ọláyà tàná ó máa ti bẹ̀rẹ̀, ó ti ń dùn, ó ti gbọ́kàn ti ń kọ́ sí i nígbà ó jẹ́ pé ìdíje tí wọ́n mọ̀ sí Sport Writer Association of Nigeria, ìyẹn Ogun State chapter, ìyẹn ẹ̀ka akọ̀ròyìn eré ìdárayá, àwọn tó ń fi kẹ̀kẹ́ kọ́ àti àwọn tí à ń sọ láàkó táwa yìí, second edition ìyẹn ẹlẹ́ẹ̀kejì Swan Media Cup ó ti láǹfààní, ó ti gbìnà yá o. Kò sí nǹkan tó ń bẹ̀rẹ̀ títà tó bá bẹ̀rẹ̀ tó ní láǹfààní láti máa bẹ̀rẹ̀, ó ti wá bẹ̀rẹ̀ láàkó táwa yìí. Èyí kẹ́kẹ́ wà lọ ìyẹn Super FM, Super FM ó kojú kọ́kọ́ NTA. NTA máa sá ni o, wọ́n ní wọn ò yọjú bóde, wọn ò yọjú bóde o. 3-0 ní Super FM ó fi fìyà jẹ NTA. NTA ó fìyà jẹ wọn ní kẹ́rí ikọ̀ Consolidated àti State Information tàbí lọ́mọ láti máa borí wọn ní State Information ni ó ná Consolidated ó lù wọ́n pàdé. Kẹwàá láwọn kó sá wà yìí àti máa balẹ̀ sórí ètò. Ikọ̀ Splash FM, Splash FM àti correspondent wọ́n ti ń kojú àwọn lọ́wọ́lọ́wọ́. Aago 12 òun ló ti ń ṣẹlẹ̀, pápá àṣẹlẹ̀ ló ti ń ṣẹlẹ̀ ní Kútọ̀ lábẹ́òkúta ní MKO Abiola Stadium ní front of lẹ́tí máa lọ́nba ní láti máa wo bẹ́ẹ̀. Tẹ̀wá gbé wọ́n ti ní dédé aago 2, ikọ̀ Eagle FM àti ìyẹn Root FM, Root FM yóò máa kojú ara wọn. Splash FM kódà ọ̀gá wọn nìkan ògbọ́ gbẹ́kùn lọ, gbogbo wọn lọ́dọ̀ gbẹ́kùn lọ. Àyìnlẹ́ ẹ̀ka ó dé lọ́nà sọ, gbogbo wọn jọ wà mí ọ̀dọ̀ gẹ̀ẹ́sìkì àwọn àti correspondent ní nǹkan ṣìjẹ́ nìyẹn. Lẹ́yìn Family FM àti Paramount FM wọ́n máa kojú àwọn lẹ́yìn ní o ọjọ́ Monday. YSM àti Fresh FM, Eagle FM àti Federated, OGTV àti OGBC, Alhaji Akeem Akintunde kódà Gbẹ̀ngà Adékọ̀yà bọ̀bọ̀ náà ẹ̀ ó dà ipa wọn ò yẹ sílé, ó dà kan bẹ̀ nílẹ̀ Mẹ́kà lákòókò táwa yìí. Eagle FM, OGTV àti OGBC wọ́n kojú ara wọn lọ́jọ́ Monday. Ikọ̀ FIBA àti Smash FM wọ́n máa kojú ara wọn ní o. Moses Ògúnlọlá Bamọ́tò ló máa láǹfà láti máa wà mẹ́ lọ́jọ́ yẹn. Àmọ́ òwò bá ṣe máa jẹ àti tani Adéyẹmí Smash FM kò ní bàjẹ́. Odua FM yóò máa kojú Rock City FM. Ìlódé Emmanuel ọ̀fẹ́ pẹ̀lú gbogbo okùn yẹn ó máa láǹfààní láti kojú ikọ̀ Rock City FM lọ́jọ́ Monday. Láti bẹ̀ kí láǹfààní láti bọ́lẹ̀ ìyẹn sórí Nàìjíríà o, nítorí pé ẹja mọ̀, nítorí pé ilé àti máa ń kó ẹ̀ṣọ́ òde ọmọ tó bọ́ sọ lẹ́nu ó sọ ọkùnrin àkọ́ni ọjọ́ àjọ NFF. Mo láǹfààní láti máa bá ọ̀dọ́jọ́ NFF, mo láǹfààní láti máa bá ẹni tó ń bá àwọn akọ̀ròyìn lẹ́yìn tó ń bá wọn sọ̀rọ̀, Adémọ́lá Ọlájírè, ó mọ̀ ti fohùn lóde o. Ó ní ṣe ọ̀wọ́n ń jẹ́ olùkọ́ni Jose Peseiro, ọ̀wọ́n ń jẹ́ ní owó òyà, ìyẹn owó oṣù tó yẹ kó máa sọ fún olùkọ́ni Jose Peseiro. Ó ní Jose Peseiro ọ̀wọ́n ń jẹ́ lówó. Ṣẹ́wárí olùkọ́ni Randy Redron, ọ̀nà náà ń jẹun náà lówó àti ẹ̀wọ̀n kọ̀ọ̀kan ìjẹjẹ ìyẹn inú ẹgbẹ́ bọ́ọ̀lù Super Eagles, Super Falcons, wọ́n ní gbogbo wọn lọ́wọ́ ń jẹun lówó. Ó ní kódà ọ̀wọ́n ń jẹun agbábọ́ọ̀lù kan lówó, ìyẹn owó ọ̀yà àti match bonuses and match allowances, àwọn láǹfààní láti máa jẹ wọn. Wọ́n níṣẹ́ láago tán wáyé àjọ NFF ọ̀dàdàwọ̀ lóko òun ló ń dá àjọ NFF, ó náà wọ́n jẹ wọ́n lówó. Ó ní àmọ́ ní kò pẹ́ kò pẹ́ àwọn máa láǹfààní láti máa fún wọn ní owó wọn tó wọ́n jẹ wọ́n. Ẹ̀wá rí láti bẹ̀ nínú ìdíje Federation Cup, ìyẹn FA Cup ti Nàìjíríà, ó láǹfààní láti máa balẹ̀ lánàá. Ó máa láǹfààní láti máa ṣẹlẹ̀. Ikọ̀ Rangers International ó máa nà ikọ̀ Plateau United yóò àmì ẹ̀ẹ̀kan sódò. Ó fi kọ́ ní Abdulmaikaba, ó ṣe sọ gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe lọ ẹ̀gbẹ́ lánàá. Gbogbo adé ó ní kò ń ṣe ikọ̀ Plateau United èmi ò da ikọ̀ Rangers International, òní ò dá wọn lọ. Lẹ́yìn ọ̀rẹ́ ikọ̀ Rangers International wọ́n na ikọ̀ Plateau United pẹ̀lú àmì ayò 1-0. Ìwádìí ikọ̀ Bendel Insurance wọ́n máa kojú ikọ̀ bọ́dọ̀ Warri Wolves ó ẹbí àyè lò. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó máa lé koko bí àpàtà olúmọ̀ni, ó lé gidi gan ni. Àmọ́ lẹ́yìn àmì ayò 0-0 lọ́lọ́mbà láti máa bá sí wọn lára nígbà wà dé golú rẹ̀ ń gbà sí ẹ. Ikọ̀ Bendel Insurance ló borí o pẹ̀lú àmì ayò 4 ìyẹn sí 2. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn ìyẹn láyà tàná. Ó ti wá ń túmọ̀ sí ikọ̀ Rangers International àti ikọ̀ Bendel Insurance wọ́n máa kojú ara wọn ìyẹn nípa ní àṣekágbá ìdíje Federation Cup ìyẹn ti Nàìjíríà. Ìgbà kẹ́yìn tí wọn méjì ti láǹfà láti máa gba ìdíje Federation Cup yẹn, Bendel Insurance wọ́n gbà ní ọdún 1978, nígbà tí ikọ̀ Rangers International àwọn gbà tí wọ́n ní 1981. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn, Federation Cup, Rangers International àti Bendel Insurance, àwọn ọmọ olùkọ́ni Monday Odige àti ọmọ olùkọ́ni Abdulmaikaba wọ́n máa kojú ara wọn. Láti bẹ̀rẹ̀ ó láǹfààní láti gbórí ìyẹn sí ọmọ jẹ̀wẹ́wẹ̀wẹ́, ìyẹn ọmọ ogun ọdún, ọmọ olùkọ́ni Ladan Bosso ìyẹn fún ikọ̀ Flying Eagles, látàrí bí wọ́n ṣe dáadáa ayé àti tata lórílẹ̀ Argentina pẹ̀lú ọ̀nà 2-0. Olùkọ́ni fún orí Nàìjíríà ìyẹn Flying Eagles yẹn, olùkọ́ni Ladan Bosso ó máa ti sọ̀rọ̀ bóde oníṣẹ́ àwọn ṣe pé orílẹ̀ Argentina yẹn wọ́n náà fi sọ́ọ́ ààrẹ tuntun ìyẹn fún orílẹ̀ Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó náà lọ́wọ́ fi sórí ẹ̀. Ó ní kódà gbogbo àfojúsùn wọn ni pé wọ́n láǹfààní láti gba ife ẹ̀yẹ ìyẹn World Youth Championship, ìyẹn World Cup ẹ̀yẹ àwọn ọmọ ogun ọdún láti gbà wá sí Nàìjíríà. Wọ́n fi sọ́rí ìyẹn ààrẹ tuntun. Ó bọ̀ lè jẹ́ pé ìgbà ọ̀tun ìgbà tuntun dé bá ìyẹn Nàìjíríà lákòókò sẹ́wọ̀ yìí. Olùkọ́ni London Bosso òun ló sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó náà ó láǹfààní láti gba ife ẹ̀yẹ ìyẹn ife ẹ̀yẹ àgbáyé ìyẹn tàwọn ọmọ ogun ọdún ìyẹn wá sí Nàìjíríà láti bá sórí ìyẹn ààrẹ tuntun, ààrẹ President Muhammadu, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bí nǹkan ṣe jẹ́ London Bosso ló sọ bẹ́ẹ̀. Ẹ̀wá rí ikọ̀ Flying Eagles lẹ́yìn tí wọ́n na ikọ̀ orílẹ̀ Argentina ìyẹn Austin, olùkọ́ni azẹ́mẹ́, olùkọ́ni Javier Mascherano ó ti fi ṣe sílẹ̀. Lẹ́yìn tó fi ṣe sílẹ̀, ṣẹ̀wá rí orílẹ̀ Korea Republic wọ́n fi ìyà jẹ orílẹ̀-èdè Ecuador ìyẹn lánàá pẹ̀lú àmì ayò 3-2 ní Korea Republic wọ́n fi ìyà jẹ wọ́n. Tẹ́wọ́lá kó ó tún wá túmọ̀ sí pé ikọ̀ Flying Eagles tiwantiwa ó máa kójú orílẹ̀-èdè Korea Republic ní lọ́jọ́ Jímọ̀, ọjọ́ Sunday ló máa láǹfààní láti máa kojú àwọn ṣẹ̀wárí lẹ́ni òde láti máa bẹ̀rẹ̀ ìyẹn ètò lọ́sàn-án tẹ̀lé òun ikọ̀ Flying Eagles wọ́n máa ti kúrò ní agbègbè Buenos Aires, wọ́n ti balẹ̀ ẹ̀yìn sínú Santiago. Wọ́n láǹfààní láti máa balẹ̀ sí o, wọ́n tún máa láǹfààní láti kojú ní orílẹ̀-èdè North Korea. Ṣẹ̀wárí Korea Republic àtijọ́ pàdé ní 2005 nígbà tí Gbogbo wọn láǹfààní láti rí wọn níbẹ̀ tí Argentina ó fi ẹ̀jẹ̀ orílẹ̀ Nàìjíríà pẹ̀lú àmì ayò ìyẹn 2-1. Kódà Aguero gan láǹfààní láti wà ńbẹ̀ lọ́jọ́ yẹn. Ṣẹ́ni abalẹ́tà kan bẹ́ẹ̀ ṣẹ́wárí 2005, Korea Republic wọ́n láǹfààní láti fi ẹ̀jẹ̀ Nàìjíríà ìyẹn pẹ̀lú àmì ayò 2-1. Àmọ́ ń gbòde 2013, Nàìjíríà náà fi ẹ̀jẹ̀ orílẹ̀ Korea Republic ó pẹ̀lú àmì ẹ̀yẹ 1-0. Ó tún wá túmọ̀ sí ẹ̀ẹ́dà méjèèjì alákòóta wà yìí, ẹ̀yẹ kọ̀ọ̀kan ló bá dé. A máa kójú lóde Korea Republic ní quarter final. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá, nílé òkèèrè, mo gbéra pa. Olùkọ́ni fún ikọ̀ Barcelona, olùkọ́ni Xavi Hernandez, ó máa sọ̀rọ̀ kan lánàá ìyẹn lórí Joshua Kimmich. Kí ló sọ̀rọ̀ lórí Joshua Kimmich? Kí Joshua Kimmich fẹ́ ṣe ní ikọ̀ Barcelona? Ń bá látẹ̀ka polówó tẹ́ máa láǹfààní láti máa gbé wa débẹ̀, máa gbé wa débẹ̀ lóní bọ́mbà ti bọ́mbà. Àárọ̀ ní báyìí débẹ̀, ó sì gbọ́ kólódò bọ́ ti kó láǹfààní láti gbé mi débẹ̀ lọ polówó ọjà.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣòjà lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality and class. House of Ziana lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi lẹ́bàá tó jiná tí wọ́n fa wọ̀ gòkàjọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe èmi ni ó rà, èmi ni ó mú gbogbo tẹ gbòógì gbọ́npa fashion tẹ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́runṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to see greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have aimed how to successfully without stress help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour. Thousands.
Ó yẹ káàbọ̀ padà láti ẹ̀ka polówó ọjà wa, láti lọ polówó lé nǹkan tá ń tà ní ìkànnì Àlèyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Wọ́n máa ṣe kí ni wọ́n láǹfààní láti máa gbé yín débẹ̀ ní lọ́sàn-án tòní. Ẹgbẹ́ nǹkan kan ká fi ṣeré ọwọ́, ṣeré ọwọ́ ní 2010, ní 2010 UEFA Champions League final, tó bá rántí dáadáa, ibi tí ikọ̀ lọ Inter Milan wọ́n kojú ikọ̀ gbọ́dọ̀ Bayern Munich. Bayern Munich àṣekágbá yẹn. Àbá láǹfààní ìmọ̀ àbí léèrè ìbéèrè bíi mẹ́rin kan mẹ́. Ìwọ tó bá ti láǹfààní ìyẹn láti gba ìbéèrè mẹ́rin yẹn, kàn sí mi lọ́lọ́wọ́ ayé ń bá yín sọ̀rọ̀ yìí ká tó parí ètò, kàn sí mi ń bẹ̀.
Ṣe research ẹ̀ lẹ̀, máa ju bọ́ǹbù yẹn síbẹ̀, ìyẹn láàrin méjì, ó sì máa fún wa ní ìṣẹ́jú 5 dondo ká fún wa láǹfààní láti fi sílẹ̀. Ìwọ tó bá ti láǹfààní láti máa gbà ẹ̀bùn ńlá ń bẹ̀ ń bẹ̀, ó láǹfààní láti máa gbẹnu sí i. Inú ikọ̀ Barcelona, olùkọ́ni fún ikọ̀ Barcelona, olùkọ́ni Xavi Hernandez, ó máa sọ̀rọ̀ kan. Àwọn oníròyìn bí léèrè pé àti ń gbọ́ rumour pé Joshua Kimmich ẹ̀fẹ́ láǹfààní láti gbé wọlé wá sínú ikọ̀ Barcelona. Wọ́n ní báwo ló ṣe wà sí? Ó ní ẹ fi mí lẹ̀, wọ́n lẹ̀ rí lọ́wọ́ bá wà sí o. Ọwọ́ SMD sọ̀rọ̀ kẹ́ láǹfààní láti máa béèrè. Ó yẹ SMD sọ̀rọ̀, ó yẹ tún gbà sí i lára. Olùkọ́ni Xavi Hernandez ó máa sọ̀rọ̀ jáde, ó ní sẹ́rí Joshua Kimmich yẹn, ó ní lóòótọ́ òun nífẹ̀ẹ́ sí láti wọlé sínú ikọ̀ Barcelona, nítorí pé Sergio Busquets ọ̀pọ̀ òun ti kéde wípé wọ́n fi ikọ̀ Barcelona sílẹ̀, wọ́n ti di ní òpin sáà. Olùkọ́ni Xavi Hernandez ó ti wá sọ̀rọ̀, ó ní sẹ́rí Joshua Kimmich yẹn, ó ní wọ́n bá ikọ̀ Bayern Munich, àwọn ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ láti bàjẹ́ pé kí Joshua Kimmich darapọ̀ mọ́ ikọ̀ Barcelona. Oníṣẹ́ tí rí gbogbo priority ìyẹn ikọ̀ Barcelona lákòókò sáwà yìí, òun ni pé kí wọ́n láǹfààní láti rọ́pò ìyẹn Sergio Busquets o, nítorí pé àárín gbùngbùn àwọn ó ń ṣòfò, ó sì jẹ́ pé Joshua Kimmich ó wà lára àwọn tó ń wò ó pé kó gborí wọlé. Wọ́n ti ṣe wá rí wọ́n béèrè pé agbára nígbò fún ikọ̀ Real Sociedad yẹn kọ́, ìyẹn Martin Zubimendi. Ó ní Zubimendi tóòtọ́, ó náà nífẹ̀ẹ́ sí Zubimendi o. Ó ní àmọ́ Zubimendi yóò wọ́n jù, yóò sì wọ́n jù ìyẹn fún ikọ̀ Barcelona. Ó ní àmọ́ Joshua Kimmich, àwọn ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ láti darapọ̀ mọ́ ikọ̀ Barcelona láti ní ikọ̀ Bayern Munich. Ẹ wá rí wọ́n bí olùkọ́ni Xavi Hernandez, wọ́n tún bí léèrè, wọ́n ní olùkọ́ni máì tí lọ, wọ́n ló tún sì kú ó kú báyìí ní ìbọn ro. Wọ́n ní Ruben Neves ńkọ́? Ruben Neves láti inú ikọ̀ lọ Wolverhampton Wanderers, wọ́n ní ṣe fẹ́ gbóhùn náà wọlé? Ó ní ẹ wo wàhálà yìí, oníwòye díẹ̀ ti pọ̀ jù. Ó ní Ruben Neves, ó ní lóòótọ́ lóòótọ́ òun nífẹ̀ẹ́ sí, ó ní àmọ́ òun ṣe kọ́ tó yẹ pé òun ní alákọ̀ọ́kọ́, ìyẹn priority o, ìyẹn fún ikọ̀ lọ sí ikọ̀ Barcelona. Oníṣẹ́ ní àwọn ní plan A, wọ́n ní plan A, yóò sì ní plan B, yóò tún ní plan C o. Ó ní lóòótọ́ lóòótọ́, ó ní Ruben Neves akọ́kọ́ tó yẹ pé orí ẹ̀ wà ń bẹ̀ gidigidi, ó sì mọ bọ́ọ̀lù gbá dáadáa ni. Ó ní àmọ́ ìbéèrè tó wọn bí léèrè ni pé ṣé bó ṣe ń gbá bọ́ọ̀lù tó jọ ti ikọ̀ Barcelona? Ó ní lóòótọ́ lóòótọ́, báwo bí Barcelona ṣe ń gbá bọ́ọ̀lù yàtọ̀ sí bí ikọ̀ Wolverhampton Wanderers ṣe ń gbá bọ́ọ̀lù àti orílẹ̀-èdè Portugal, oníṣẹ́ jọra wọn. Àwọn oníròyìn dá lóhùn, ó ní ẹ̀sìn máa wò lọ, ẹ̀jẹ̀ máa wọ wájúwájú, ó yẹ Ruben Neves yẹ ó darapọ̀ mọ́ ikọ̀ Barcelona bí kò ní darapọ̀ mọ́ wọn. Àwọn tí wọ́n abilé wọn ní Victor Roque kan tó lọ wájú, ìyẹn fún ikọ̀ àgbọ̀dọ̀ fún ikọ̀ orílẹ̀-èdè Brazil ní ọmọ 20 ọdún yẹn. Oníṣẹ́ rí gbogbo nǹkan tí Barcelona fẹ́ dá lára ìyẹn ní sọ́mà táwa yìí, ó ní kò ń ṣe atamátàsí, òun ló kú ọmọ kú. Ó ní Victor Roque akáwọ̀ tó epo dáadáa ni. Ó ní àmọ́ láti replace ìyẹn Sergio Busquets, òun ló wà lọ́kàn ikọ̀ Barcelona lákòóso wọn wáyé, kò ń ṣe agbára ní gbogbo. Ó yá, ilẹ̀ Gẹ̀ẹ́sì, mo láǹfààní láti máa balẹ̀ sí inú ikọ̀ Leeds United. Olùkọ́ni Sam Allardyce, wọ́n ti confirm, wọ́n ti gbé bóde. Olùkọ́ni Sam Allardyce, wọ́n ti fìwé lé lọ, wọ́n ti ní kókó oníkàwọ́ lọ Leeds United látàrí pé tó ní ó ṣe wọ́n ní kó ṣe nìkan Leeds United láǹfààní láti ṣe nínú oṣù tó lọ. Wọ́n sì láǹfààní láti gbé olùkọ́ni Sam Allardyce wọlé nínú ìfọsẹ̀wọnsẹ̀ mẹ́rin tó láǹfààní láti gbá fún ikọ̀ lọ Leeds United. Ó láǹfààní láti gbá àmì omi ẹyọ kan, ọmọ kan ló láǹfààní láti máa gbá. Ó sì jẹ́ pé àmì ẹyọ kan ló mú nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tó jẹ́ pé 12 níye ló yẹ kó ṣe kéré nínú àmì 12, ó mú àmì ẹyọ kan. Wọ́n ti fi wọlé lọlé, wọ́n ti ní kókó oníkan Leeds United. Ikọ̀ Leeds United, wọ́n ti kéde ẹni tí wọ́n fi rọ́pò ìyẹn olùkọ́ni Sam Allardyce. Inú ikọ̀ Nottingham Forest, mo láǹfààní láti máa wà Serge Aurier. Serge Aurier, agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn ìyẹn fún ikọ̀ àgbọ̀jẹ̀ orílẹ̀-èdè Ivory Coast yẹn, ikọ̀ Nottingham Forest, wọ́n ti extend ẹ̀, kódà wọ́n ti buwọ́ lù wípé ọdún kan dondo sí i pé kó máa láǹfààní láti máa túbọ̀ nínú ikọ̀ Nottingham Forest yóò èkó tó jẹ́ pé wọ́n lọ́gbẹ́ Serge Aurier last ní kọ́bọ̀lọ́ Villarreal ti gbé wọlé. Wọ́n ìwà gbé wọlé, àdéhùn ọdún kan òun lọ́fún Serge Aurier. Mọ́láwọ́ kò sẹ́wọ̀ ikọ̀ Nottingham Forest, wọn relegate, wọ́n sì wà nínú ìdíje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì yẹn. Wọ́n ti wá ní ọdún kan dondo sí, wọ́n ti fún Serge Aurier o. Àwọn láwọ́ kò sẹ́wọ̀ Jesse Lingard. Jesse Lingard, ikọ̀ Nottingham Forest wọ́n ti release ọ̀ni ó máa lọlé. Wọ́n ní kókó nìkan Nottingham Forest o kò wá ń ṣe òun nìkan, ó dà ó kó àwọn ọmọ ogun ẹ̀ dání. Wọ́n ní Andre Ayew, wọ́n ní kóun náà máa kó nìkan Nottingham Forest. Káwọ́ Jacoba, wọ́n ní kóun náà kó bẹ̀. Jordan Smith àti Lee Taylor, wọ́n ní kí gbogbo wọn kọjọ kó nìkan bá lọ Nottingham Forest lákòóso wọn wáyé o, nítorí pé àwọn ò ní time, àwọn ò ní àkókò láti sun owó náà ìyẹn lórí àwọn agbábọ́ọ̀lù. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Inú ikọ̀ Tottenham Hotspur, ó láǹfààní láti máa balẹ̀. Ikọ̀ Tottenham wọ́n ti ń bá olùkọ́ni ìyẹn fún ikọ̀ Celtic, wọ́n ti ń bá sọ̀rọ̀, ìyẹn olùkọ́ni Ange Postecoglou, òun wọ́n ń bá sọ̀rọ̀ lákòóso wà yìí, tó sì bẹ̀rẹ̀ pé oye tó bá di ní ọ̀sẹ̀ tó ń bọ̀ kí wọ́n láǹfààní láti máa kéde olùkọ́ni yìí, àmọ́ wọn ti gbà síra wọn lẹ́nu ìyẹn pẹ̀lú olùkọ́ni Ange Postecoglou, ìyẹn olùkọ́ni fún ikọ̀ Celtic o. Wọ́n ní kódà ikọ̀ Tottenham Hotspur wọ́n ṣe ń wò pé ìyẹn Luis Enrique, olùkọ́ni fún ikọ̀ Barcelona nígbà kan rí, wọ́n wo olùkọ́ni Luis Enrique náà lójú, àmọ́ wọ́n ti ní bá ti ní ọ̀sẹ̀ tó ń bọ̀, àwọn máa bá ìyẹn olùkọ́ni Ange Postecoglou, ìyẹn olùkọ́ni fún ikọ̀ Celtic, àwọn ó sì máa bá sọ̀rọ̀. Bí nǹkan ṣe jẹ́ inú ikọ̀ Man City, mo láǹfààní láti máa balẹ̀. Olùkọ́ni fún ikọ̀ Man City, Pep Guardiola, ó máa ti sọ̀rọ̀ ńlá àkókò tó ń wà yìí. Ó ní kò tiẹ̀ yóò, ó ní kò yí òun, ó ní ṣẹ́rí àwọn aṣọ́lé òun méjèèjì nínú ikọ̀ Man City, òun ti ń wo pé tani kò láǹfààní ìyẹn láti máa lò inú àwọn méjèèjì. Ó ní wọn ní ìfarapa. Ó ní ṣẹ́rí Ortega yẹn, òun ló ń ṣọlé fún ikọ̀ Man City ní gbogbo ìnúdíje FA Cup, cup competition, ó fi mọ Carling Cup, ìyẹn Carabao Cup àti FA Cup. Àwọn láwọn tó ń wáyé ó ṣe mọ̀ pé débì ayé ìwọ̀n lọ́mọ láǹfààní láti kojú ikọ̀ Manchester United ó lóun tí wàá mọ ẹni tí òun máa lò ìyẹn lọ́jọ́ lọ́la, ìyẹn ní àṣekágbá nípa eré Wembley. Ṣẹ́rí olùkọ́ni fún ikọ̀ Man U, ó ti ń ṣeé ṣe, ó ti ń bọ́ sójú lákòótẹ́ wà yìí, nítorí pé olùkọ́ni yẹn ṣẹ́rí bàbá yẹra wò ìyẹn dressing room lẹ́yìn tí wọ́n fún ikọ̀ Man U nígbà tí wọ́n kojú ikọ̀ Newcastle ní Carabao Cup final yẹn, òun náà lọ́tún fún ikọ̀ Man U o, nítorí pé ikọ̀ Man U wọ́n ti dé ní ọ̀la àti tí ikọ̀ Man U tún máa wọ̀ ó mọ yàtọ̀ gidi gan ni nígbò jẹ́ pé àyẹ̀sọ́ wọn àwọ̀ red, pupa pupa ní máa wà lókè, àmọ́ ṣòkòtò wọn yóò máa jẹ́ dúdú ni, dúdú ni yóò máa jẹ́, àti socks wọn yẹn hose kò yẹn mọ̀ sí hose wọn yóò máa jẹ́ dúdú náà ni. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ̀mọ̀ pé ikọ̀ Man U ni wọ́n wà ní away, away ni wọ́n láǹfààní ìyẹn láti wà níbo jẹ́ pé ikọ̀ Man City tí wọ́n aṣọ tó wọn ìyẹn jersey tí wọ́n yẹn, ìyẹn white, blue ni ó máa wọ̀ sókè, white ni máa jẹ́ ṣòkòtò, nígbà tí ó sì wọ́n sì máa jẹ́ blue. Wọ́n ní ikọ̀ Man U, ṣòkòtò yóò ní jẹ́, kò ní jẹ́ funfun tí gbogbo èèyàn mọ̀ yìí sí ní black lè máa láǹfààní láti máa wọ̀, bí wọ́n ṣe ń pè é ní èṣù pupa, ìyẹn Red Devil. Inú ikọ̀ Man City náà mo sì láǹfààní láti máa balẹ̀ sí. Ikọ̀ Man City wọ́n ti ṣetán láti kó lọ sínú ikọ̀ RB Leipzig ní o, ìyẹn agbọ́wọ́ ẹ̀yìn ikọ̀ RB Leipzig, Josko Gvardiol. Josko Gvardiol ní ikọ̀ Man City wọ́n sì ń wò lójú pé òní máa rọ́pò Aymeric Laporte, ìyẹn Laporte lẹ́kùn ní sàtàwà kò láǹfààní láti ṣe dáadáa fún ikọ̀ Man City o. Ikọ̀ Man City, olùkọ́ni wọn gun tí ẹ lò wọ́n ní ṣèwárí ikọ̀ Man City ń wò pé ìyẹn Mateo Kovacic náà máa ti gbé wọlé tán. Mateo Kovacic làwọn ràn sí ìyẹn Josko Gvardiol, nítorí pé ọmọ orílẹ̀-èdè kan náà méjì láǹfààní ìyẹn láti jẹ ìyẹn orílẹ̀-èdè Croatia. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ikọ̀ Chelsea ẹgbà sí ikọ̀ Man U lẹ́nu lánàá ní Nàìjíríà, nílùú Èkó tiwantiwa, ní agbègbè Ṣómólú, Ṣómólú nílùú Èkó, wọ́n máa láǹfà láti kẹ́fín ìyẹn Bukayo Saka. Wọ́n máa kẹ́fín ẹ̀ bẹ́ẹ̀ o. Bukayo Saka láǹfààní láti balẹ̀ sí Nàìjíríà látàrí àjẹta ló ti balẹ̀ sí Nàìjíríà, àmọ́ lánàá ló láǹfààní láti máa rí ìyẹn Bukayo Saka, ìyẹn fọ́nrán àkálẹ̀ bí wọ́n ṣe ń bá a ṣe kékeré, wọ́n ń bá ya àwòrán papọ̀. Kò láǹfààní, ó láǹfààní, kò gbàgbé orísun ẹ̀, kò gbàgbé orísun ẹ̀, yóò padà gbọ́n ní ọmọ Nàìjíríà ní Bukayo Saka. Ó lè fẹ́ ń ṣe ti bí ó wà ní Nàìjíríà lákòókò wáyé ó wá ṣe ọlọ́dẹ gidi gan ní bó sì jẹ́ pé ó sì ní àwọn ètò ìrànwọ́ ìyẹn charity tí Bukayo Saka tó máa ń ṣe ní Nàìjíríà. Ó fi wà ní Nàìjíríà àtọ́bí Bukayo Saka àti ìyá Bukayo Saka, ọmọ Nàìjíríà ní àwọn méjèèjì ló mú Bukayo Saka wá sínú Nàìjíríà. Ṣẹ̀wárí tí mò ń sọ fún yín lẹ́ẹ̀kan ni pé.
2010, 2010 UEFA Champions League final tí ikọ̀ Inter Milan tó ti na ikọ̀ Bayern Munich, tí wọ́n nà wọ́n ní àṣekágbá. Pápá àṣewò ló ti láǹfààní láti máa gbá? Pápá àṣeré wo ni wọ́n ti gbá àṣekágbá yẹn? Ìyẹn ẹyọ kan. Ẹlẹ́ẹ̀kejì, ẹ dárúkọ agbábọ́ọ̀lù márùn-ún tó wà nínú ikọ̀ Inter Milan nígbà yẹn. Agbábọ́ọ̀lù márùn-ún tó wà nínú ikọ̀ Inter Milan. Ẹ tún wá dárúkọ ẹni tó láǹfààní láti, òkè, ẹni tó láǹfààní láti fi góò méjì yẹn sáwọn, Diego Milito ní ẹ̀jẹ̀ ń fún yín yẹn. Ẹ dárúkọ balógun fún ikọ̀ Inter Milan nígbà yẹn àti balógun fún ikọ̀ Bayern Munich. Lọ dáadáa. Pápá ìṣeré wo ni wọ́n ti gbá àṣekágbá UEFA Champions League final 2010? Ẹ dárúkọ agbábọ́ọ̀lù márùn-ún nínú ikọ̀ wà lọ Inter Milan. Ẹ dárúkọ agbábọ́ọ̀lù méjì nínú ikọ̀ Bayern Munich lọ́jọ́ yẹn. Tán, ẹ tún wá dárúkọ kí ni àpèjá orúkọ Inter Milan, kí ni àpèjá orúkọ Inter Milan? A tó parí ètò, ẹ jẹ́ n rí. A tó parí ètò, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín lórí Facebook yẹn. Ìwọ tó bá láǹfààní láti máa láǹfààní láti gbé yín débẹ̀, gbé yín drab iná mọ́nàmọ́ ta ní Inter Milan lọ́nà semi final owó àṣekágbá wọ́n ti mọ̀ ẹ̀bùn owó ńlá ibi tí ó ń bẹ́lẹ̀ fún yín ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, Voice of the Voice. Mason Mount ti sọ, ó ní ikọ̀ Man U lòun lọ o. Ó ní láìsí ikọ̀ Man U, òun ò lọ bì kankan mọ́. Ó nínú ikọ̀ Man U lòun máa padà máa láǹfààní láti máa fi àdàgbé ètò òun láti máa fi rọ̀ sí. Wọ́n ní kọ́dà láyà tàná, wọ́n rí Thiago Silva tí wọ́n ti kọ ọ̀rọ̀ kan sórí ìkànnì abẹ́rẹ́ fò Twitter. Mason Mount ti sọ ọ̀rọ̀ kan sílẹ̀, òun ni Thiago Silva, ó ṣe emoji kan síbẹ̀ bí ní pé èèyàn máa ń sunkún, bí ní pé èèyàn ń sunkún. Aláyé mi, ìyẹn Mason Mount àwọn àti Ben Chilwell, wọ́n sì wà tí wọ́n ń jẹ ayé ìyẹn ní yacht lórílẹ̀‐èdè Spain ni. Ó dá àwọn olólùfẹ́ ikọ̀ Chelsea, wọ́n ti ń bẹ Ben Chilwell pé Ben Chilwell ò sì bá Mason Mount, ò sì bá sọ̀rọ̀, ò sì bá sọ̀rọ̀ kó dúró sínú ikọ̀ Chelsea. Ṣé dandan wá ni ọmọ náà ń lọ ẹni ó dúró, ó lóun fẹ́ dúró, ó ní ẹ fowó kówó yà ẹ gbọ́ sóhun lẹ́nu. Ó náà jẹ́ kí ikọ̀ Man U wọ́n máa fi rẹ́dẹ̀rẹ́dẹ́rẹ́ ńlá, nítorí pé ikọ̀ Man U, ọba ikọ̀ Chelsea, wọ́n bá wọn sọ̀rọ̀. Ikọ̀ Chelsea, ẹ̀yin nìyí, àwa rèé, alẹ́ nìkan ní ikọ̀ Man U ta fẹ́ fún yín. Lóòótọ́ lóòótọ́, ikọ̀ Chelsea, 88 lẹ fẹ́ gbà lórí Mason Mount. A lè fún yín ní 88, a fún yín ní 55. 55 yẹn, a máa fún yín ní ìdẹ́gbẹ̀ngbẹ̀ agbọ́wọ́ ẹ̀yìn wa kan, ìyẹn Harry Maguire, Captain Fantastic. £30 million ní ikọ̀ Man U wọ́n value Harry Maguire. £30 million ó ní Harry Maguire worth. Ó sì jẹ́ pé ikọ̀ Chelsea fẹ́ ta Mason Mount ní 88. 55 plus 30 ó fún wa ní 85. Chelsea, ẹ̀ sì dákun, ẹgbàá ẹgbàá, ọwọ́ ẹ̀yìn yóò dúró dán, ó máa kódà yóò dúró ju àpáta Olúmọ lọ ìyẹn ní sáà tó ń bọ̀. Ẹgbàá Harry Maguire lọ́wọ́ ikọ̀ Man U náà, ẹ fún wọn ní Mason Mount. Bí nǹkan ṣe jẹ́ nìyí. Ikọ̀ Man U fẹ́ fi wàsó, wọ́n fi gba epo 10 litre lọ́wọ́ ikọ̀ Chelsea. Ní Chelsea ní wàá gbórí ilẹ̀, wọ́n gbà yín lórí. A máa láǹfààní láti mọ̀ bí akọ Chelsea yóò gọ̀, yóò gbà nǹkan yẹn àbí kò ní í gbà á. Bó bá ṣe jẹ́, bá ṣe wà, máa láǹfààní láti máa gbé yín níbẹ̀, láti máa já yín sí better. Sáré dé ká polówó ọjà, kí n lọ polówó ẹ̀ náà. Tí n bá ti wá dé, kí n máa láǹfààní láti máa gbé wa ṣàlàyé, kí n máa gbé wa débẹ̀, kí n bá ní débẹ̀ gbọ́ kó lórí kí wọ́n sì kò jẹ́ ká dẹ́ka polówó ọjà náà.
Gbogbo aláfẹ́ tó ṣọ yìí ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó wears. Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ̀ gbọ́n pa fashion, tẹ̀ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape wa, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 0816588618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Káwọ́ padà láti ka polówó ọjà wa lórí Facebook. Wọ́n tún láǹfààní láti máa kàn sí wa lórí Facebook yẹn, Àlébùkíyàt Ọmọlára. Kódà ó wà gidi gan bẹ́ẹ̀ ni a sì mọ ikọ̀ tẹ́ ń sọ́pọ̀ tí ó tẹ́ ń ṣe olùwọ̀nrán fún, bóyá ikọ̀ Chelsea ni, bóyá Arsenal ni, kò díjà gbogbo Gunners ní gbòòrò ayé. Mo rọ́wọ́ yín bẹ̀, dúró rẹ̀. Mo tún rí Bámi Akínládé, Master Number, ó ní ẹ̀kú iṣẹ́ ọ̀gá tiwa, ọ̀gá tiwa náà ni. Mo tún fẹ́ lẹ́yìn, mo fi rántí, má jẹ́ ń gbàgbé ọmọ lọ́jọ́ bí èní, ọ̀gá tí a gangan ni, ọ̀gá tí a láti ìlú Ìbàdàn, Adéwọlé Hamzat, top striker, top striker. Èní lọ́jọ́ bíi bàbá ọ̀gá tí a, ọ̀gá tí a gangan ni láti ìlú Ìbàdàn. Happy birthday to you, bàbá, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ni ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ayọ̀, ìdẹ̀ra àti àlàáfíà lẹ́ẹ̀ṣì láyé lágbára Ọlọ́run. Ẹ nírun gbé sọnù ẹ bí òṣèbí ọmọ ẹ̀yin tẹ́ ṣẹ́gun sílẹ̀ padà láǹfààní láti máa jẹ̀kú sí ìyàwó yín ó jèrè, ẹ jèrè ìyàwó àti ọmọ yín ní agbára Ọlọ́run. Happy birthday to you, top striker, top striker. Ẹ kú ayẹyẹ ọjọ́ bí èyí. Òkèyàlé Adébáyọ̀ Yakub, Òkèyàlé Adébáyọ̀ Yakub, ó ní up Chelsea, ó ní Chelsea for life. Ó tún kí wa dáadáa ní, ó ní good afternoon. Gbogbo yín, mo rí yín bẹ̀, ẹ dúró orí bẹ́ẹ̀ ṣe gbórí wọlé. Ní tí mo bẹ̀rẹ̀ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan láǹfààní yín láti gbà ikọ̀ Chelsea, ikọ̀ gbọ́dọ̀ Inter Milan, International Milano, orúkọ Inter Milan. Wọ́n sì ń pe pápá àṣírí tí wọ́n ti gbá àṣekágbá yẹn, Santiago Bernabeu ní ìyẹn pápá àṣírí ikọ̀ Real Madrid lọ́jọ́ yẹn. Àní Julio Cesar lójúlé, àní Luzio gan bẹ́ẹ̀, Stankovic, Javier Zanetti, àní Wesley Sneijder, àní Diego Milito, àní Samuel Eto'o, kódà àwọn pọ̀ bẹ́ẹ̀ jaburata Cordoba, wọn bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn. Nínú ká lọ Bayern Munich, àní Demichelis, àní Philipp Lahm, àwọn lóríṣiríṣi Lewandowski lórí wọn bẹ̀ ní lọ́jọ́ yẹn. Wọ́n ṣe jẹ́ nìyẹn. Ààrẹ ni gbà á lórí Facebook ní wọ́n ti ní káyọ̀ aláyọ̀ kápá láyà ká má tó lẹ́yìn ara wa. Àní sunkún ẹ̀kọ́, àní sunkún ara wa. Wọ́n ti ní yípadà ṣó wọlé mọ́ṣẹ́ lórúkọ tèmi, SMD Sport. Lágbára Ọlọ́run ọba, lọ́la á ti máa láǹfààní láti padà àṣeládùúrà lọ́lọ́run máa kọ́ lọ́ńṣọ́wájú ọ̀la lọ. Ó dà.